Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bò ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ wá kan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan kẹjá jẹjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, àti lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà, a wà lórí TikTok, ẹ wo gbàgede ìmọ̀_2. Lórí Instagram, gbàgede ìmọ̀_22, òun náà lẹ́rìí lórí Instagram. Gbogbo àwọn àyè yìí, ẹ máa follow wa ń bẹ̀. Bákan náà ni pé lórí YouTube, ẹ bá wa subscribe sí channel yìí. Lónìí, ẹ wá kan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan kẹjá jẹjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn.
Mi ò mọ̀ pé anybody plan kankan, but nígbà tí mo jí láàárọ̀, mo ń gbọ́ orin lẹ́yìn ilẹ̀kùn mi.
Kàgbéga fàyè rí ìgbà wa ní pé bá ti bẹ̀rù làkọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Bàbá bẹ́ẹ̀ dìde gẹ́gẹ́.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ẹ máa jẹ́
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Happy birthday, sir. Long life and prosperity.
Hip hip.
Hooray.
To you. Happy birthday to you. Happy birthday to Grandpa.
Tiwa la ti máa ṣe.
Àmín.
Nǹkan kan ò ní dí wa lọ́nà. Ọlọ́run ló ní gbogbo agbára. Kò sẹ́ni tó lè stop Ọlọ́run from doing what he wants to do for mankind. Yeah. There is nothing too hard for him. That's our song. Moses ní nígbà tí àwọn ọmọ Israel jáde tán, tó wá clear pé kò sẹ́ni tó lè lé wọn mọ́, tí àwọn ọmọ Egypt ti, àwọn army Egypt ti perish sínú Òkun Pupa. Moses wọ ẹ̀yìn, ó wẹ̀ ha, is that possible? Eh? But who is like unto thee, O Lord? Our own cry. O Lord, there is nothing too hard for thee. I congratulate you all.
Thank you, sir.
This time next year, we'll be celebrating in our own homeland.
Amen.
The power of God will do it. The love of God will do it. There is nothing too hard for him. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ìgbà tí máa fi ṣílẹ̀kùn, mo ti bá àwọn tó wá láti London, àwọn tó wá láti America, àwọn tó wá láti Nàìjíríà, àwọn tó wá from other places. Ẹ̀ẹ́n. Ìgbà wo lẹ plan gbogbo eléyìí? Wọ́n dẹ̀ gbé cake kan ńlá rẹpẹtẹ báyìí dání tí wọ́n gbé wá láti London. Àwọn mìíràn tún gbé cake mìíràn kékeré wá láti Èkó. I am overwhelmed. I am overwhelmed by your love, and it has been celebration, celebration, celebration all day. More and more people coming, more and more celebration. Àwọn tó wá láàárọ̀ kùtù yẹn, wọ́n wá gbé parcel kan ládání nínú báàgì kan. So èmi ò mọ nǹkan tó wà ńbẹ̀, bóyá oúnjẹ ni, bóyá oúnjẹ sí. Wọ́n gbé rice dání, wọ́n ṣe oúnjẹ dáadáa dání, wọ́n dẹ̀ gbé ẹran dání. Ẹ̀gbà tí mo tún wá rí báàgì mìíràn náà gbé sórí chair, màá ń wò wọ́n pé kí ló lè wà nínú báàgì yẹn. Náà wá ní, "Bàbá, ẹ wọlé kẹ́ wá lọ wọṣọ yín." Mo wá ní kí n lọ wọlé, kí n lọ wọ ẹ̀wù mi. Wọ́n ní rárá, kì í ṣe yẹn, bá aṣọ yín leléyìí. Mo wá wọlé ní secretary mi Táyé wá bá mi wọlé bẹ́ẹ̀ lágbá pé mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ o. Aṣọ ńlá, aṣọ Yorùbá pẹ̀lú embroidery tó jọjú, then pẹ̀lú fìlà elétí ajá, then àti àkún lọ́wọ́ lọ́rùn. Nígbà tí mo wọ̀ ọ́, tí mo já èmi gan tí mò ń jáde bọ̀, wá rí bá wọn bíi pé èmi gan mọ̀ pé mo wà, mo look bí ọba, mo look bí ọba. Wọ́n wá ra pàpà kan sí golden head, walking stick ọba, golden head, the head of a lion.
Bàbá ọba ní daddy, bàbá ọba ní bàbá ọba.
Ah ah, mo dúpẹ́ o. Fọ́tò ńlẹ̀ rí lójú àwọn lójú ìkànnì yìí yẹn lórí ọ̀gá lẹ́ni ọ̀ èmi ga. Àwa jókòó, àwa ṣe celebration, a gé cake kíní, gé cake kejì, akọrin, a ṣe and so on. Orin kan wá jáde lénìí yìí tí ṣé ẹ rántí gbà ó dédé ọkọ sí mi pé ńgbà tí Moses, tí àwọn ọmọ Israel tí wọ́n jáde kúrò nínú òkun pupa tán tán wọ ẹ̀yìn tí àwọn Egyptian army ti perish sínú òkun pupa, Moses wá wọ ẹ̀yìn, wá wò tí pé ẹ́n Ọlọ́run wa ẹ̀ga o. Ó wá bẹ̀rẹ̀, ó wá kọrin, "Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord?
Who is like unto thee,
Oh,
O Lord?
Among the gods?
Who is like thee?
Who is like thee?
Glorious
Glorious in holiness, fearful,
in praises.
Always do wonders.
Wonders, Hallelujah.
Hallelujah. Ah, then orin kan náà tí èmi tó wá gbọ́ rí, mo wá wá bọ́ sí, wá sọ sí mi lọ́kàn pé irú orin tó yẹ ká máa kọ nìyẹn. Ah, Lord God, ah, Lord God, behold thou hast Bless our nation by thy great power and outstretched arm. There is nothing too hard for you. Oh Lord, there is nothing too hard for you. Yeah. Kò sí nǹkan tó wà too hard for God. There is nothing hard for you. Oh Lord, there is nothing too hard for you. Yes, there's nothing too hard for our God. He has given us our nation, independent, sovereign, separate from Nigeria. And we shall soon be living in it and be joining in unity and dedication to build it into one of the greatest countries on earth. We are not a little nation. We are not a little tribe. No, we are in fact one nation. We are a unique nation. We are a nation that can spread across the Atlantic. Yeah, a black nation that stretches across the Atlantic. Some years ago, a few years ago, we organized a meeting in Wilmington, Delaware, and I was giving a lecture to a group of young Yoruba boys and girls, mostly graduate students and so on, from the various colleges in the area. And I made a statement that, well, we in Nigeria were over 50 in population, 50 million in population, but that the Yoruba people in Brazil are more than that. They are about 70 million. That's wrong statistics, sir. We are not 70 million. We are 80 million. Yeah. And since then, wonderful things have been happening in Brazil. Brazil has appointed the Yoruba language as an official language of Brazil, and arrangements to teach it in schools and colleges in Brazil. Brazil has chosen a day, a Yoruba day, that will be celebrated every year. Brazil has appointed an Ìṣẹ̀ṣe Day that will also be celebrated every year with fanfare and parades and beautiful parades in the streets. What nation in the world has that kind of spread? We are larger than Nigeria. Yeah, we are larger than Nigeria. Because there are Yoruba people in every country in the West Indies. In Cuba, we are about 4 to 5 million. In Haiti and Dominican Republic, we are easily the majority. In the Caribbean, in countries like I am trying to select the biggest countries like Barbados and so on, where you will go and take part in Yoruba festivals, Yoruba rituals, and so on. Trinidad, Tobago, we are there. We are Yes, the story of how we came to be there may not be pleasant, but God, in His infinite mercy, has established us there. And more and more, everything Yoruba is becoming more and more and more prominent in their lives. Festivals, Yoruba rituals, Yoruba religion, and so on. So here we are about to build one of the most unique countries on earth. And we are also grateful to God that concerning the modern diaspora from Africa, the Yoruba are the most prominent everywhere on earth. There is hardly any country you get to, you wouldn't find the Yoruba in a position of dominance among the immigrants from Africa in modern times. And the beauty of that is that our young people are learning all sorts of new knowledge, all sorts of skill, and are rising to the top in all sorts of modern technology. And yeah, sometimes I think about these things in the night and I can't fall asleep. I can no longer fall asleep. I'm so excited. I see the exiles returning in their large numbers from the diasporas and starting things in Nigeria that will astound and surprise the world. So now, some are already returning as a result of changes in policy in the United States. Some are already returning. And I think it is time that we in the Yoruba struggle need to set up a center for the reception of the exiles, so that when you come, you know that there is a place you can relate to, you register your name and so on. What kind of help do you need? And then we begin to find resources to help our people to settle down. Wow, the possibilities, the dreams are enormous. The possibilities are enormous. So I congratulate the Yoruba nation. And today I made the statement when I spoke briefly at that birthday event, that by the grace of God, this event will be celebrated next year in our own country, in Orílẹ̀-èdè Yorùbá. And God will grant that. I believe that God has granted it because he said, "Ask and ye shall be given. Ask in faith and ye shall be given." Jesus Christ says, "Be it unto you according to your faith." We have the faith that our country is coming, will come, is already on the way, that we are already close to knocking at the door of our country and opening it and entering into it and beginning the very exciting task of building a great, prosperous, technologically powerful, and highly respected country in the world. And I said, congratulations to all Yoruba people everywhere. We still have our problem, which is Nigeria, and it is a multifaceted problem. The one that is obvious to all is that Nigeria will try to keep us at all costs. What they are keeping us for is not clear, because there is no prospect for anything in Nigeria. Oh, people will say our brother is president of Nigeria, therefore, look at what is happening to him. Look at what is happening to Bola Ahmed Bola Tinubu. Look at what is happening to him. Look at the way they are shredding him all the time, as if he is a He's an outsider. He doesn't belong. He has no right ever to be president of Nigeria. Oh, yeah. So, should we be happy that our brother is president in that kind of situation? People, there is a particular ethnic group that is daily yelling at him, castigating him, cursing him, calling him names, and so on. They are treating him as he is the criminal who destroyed the Nigerian economy, whereas we all know that the economy was destroyed before it got there. That some actions of his that ought to be causing a reversal in the fortunes of Nigeria for the better are actually causing a reversal for the worse, because the foundations have been battered before he got there. Yeah. Sometimes it is as if the people who ruled for 8 years before him deliberately sabotaged the foundations of the economy to make it clear, to make it difficult, impossible for their successor to succeed in anything. That's what we are seeing. But we have not started to defend him. But the time is coming when we will. But the more important thing is that he and we must find a way to get out of this thing called Nigeria, this mess called Nigeria. That's the answer, rather than entering into polemics with any group of people. I congratulate the Yoruba people. I want to say again that I'm very, very, I don't know how to thank you for my experiences of today. I wasn't planning a celebration. My partner, my life partner, the person who has stood by me, who loves the Yoruba nation as much as I do, whose last sentence to me in this life before he passed on was, "Baba, a mà gbọ́dọ̀ fàwọn èèyàn wa sílẹ̀ sínú ìyà Nàìjíríà." She managed to whisper that to me. A few hours later, she was gone. I never had a word from her after that sentence. "Baba, a mà gbọ́dọ̀ fàwọn èèyàn wa sílẹ̀ sínú ìyà yìí." She managed to whisper that. And I promised her solemnly, we will not leave them in this suffering. So, after she left, since she left, I have felt lonely because she was my confidant, the person, and my advisor, the person who stood by me in all situations, the person who will come to me when I am busy all night writing furiously something very important, who will come over to me and say, "Baba, pẹ̀lẹ́, I know you are tired, but this is our life mission. You cannot get tired of it. You may be physically tired, but spiritually and in your soul, you are not tired. I know you are not tired of it, and you will never get tired of it until victory is won." So most of what I've been doing since then has been preparing for the funeral to see her off.
And so I wasn't thinking of a birthday at all. I knew that my birthday was coming. It's a few days. But I wasn't planning for a birthday at all. Then suddenly I woke up this morning and there was a birthday celebration outside my door. And I want to say I'm very grateful. I thank you all. I thank you all with all my heart. And I pledge to you again, as I often do, we are in this struggle to win. There is no going back. There is no even looking back. And we shall win. We shall soon have our country. I thank you all. God bless you all. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Thank you.
Daddy, ẹ ṣeun gan sà, ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Kò sí nǹkan tí a ṣe tó lè tó nǹkan tí ẹ̀yin ti ń ṣe fún wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣeun, Daddy. Ọmọ Yorùbá, wọ́n ti dúpẹ́ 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 kí ẹ tó dé, wọ́n ti sọ̀rọ̀. Ẹ ńgbà tí ẹ bá jókòó, tí ẹ bá relax, ẹ lọ wo fídíò yìí, gbogbo àwọn tí wọ́n ti kí yín, tí wọ́n ti kí yín síbẹ̀, wọ́n ti kí yín, wọ́n ti ṣàdúrà lọ́pọ̀lọpọ̀. Ẹ brother Káyọ̀dé ẹ̀ mọ̀lá náà, ọ̀wọ́n náà wọ́n ó dàbí pé wọ́n busy síbì kan ni, wọ́n náà máa wọlé láìpẹ́ láì jìnnà, ọ̀wọ́n náà á tún sọ̀rọ̀ síbẹ̀. Gbogbo ẹ̀ ní kẹ́ lọ wò, kẹ́ gbọ́ nǹkan tí a ti ṣe láti ìbẹ̀rẹ̀. Ẹ Ọlọ́run ẹlẹ́dàá á túbọ̀ bá a lọ́rọ̀ ẹ̀mí yín, ojú òde ní tì yín ní agbára ti Ọlọ́run. Ẹ báyé fẹ́ báyé kọ̀, bí Nàìjíríà fẹ́ bí wọ́n kọ̀, bí gbogbo àgbáyé fẹ́ bí wọ́n kọ̀, ẹ Yorùbá aṣojú ẹ̀mí yín ní agbára ti Ọlọ́run, torí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ni wọ́n ti ń ṣàdúrà fún yín, bàbá.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ni wọ́n ti ń ṣàdúrà fún, gbogbo bí táwọn Yorùbá wà ni wọ́n ti ń ṣe àdúrà fún yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bó ṣe jẹ́ pé weather wa ó yàtọ̀ síra wọn, àwọn kan ti sùn, àwọn kan ṣẹ̀ máa jí ni. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń ṣàdúrà fún yín ní gbogbo ìgbà. Gbogbo àdúrà tí wọ́n ń ṣe fún yín, èyí tó ti ṣe fún yín lénìí ó máa mọ yín, èyí tó ti ń ṣe fún yín láti ẹ̀yìn wá á mọ yín, bàbá, èyí tó tún máa ṣe fún yín níwájú lọ́hùn á mọ yín ní agbára ti Ọlọ́run. Ẹ ní Ọlọ́run ò ní ṣe yín lẹ́ni ẹ̀yìn nìkan, torí àwọn ọmọ pọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín. Àwọn ọmọ wọn pọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, oúnjẹ ọmọ dẹ̀ máa ń dùn gan, àjẹkálẹ̀ lẹ máa jẹ́ ní agbára tí Ọlọ́run, kò ní kan lẹ́nu yín. Ẹ má ṣòjòjò yẹn tí bàbá màmá ti sọ fún yín wípé kí ẹ continue. So tẹ bá ti ń gbọ́ òun, ẹnu yín láti gbọ́ àti sọ darí ní èní. Màmá sọ fún yín pé kẹ́ continue. Ẹ bá Ọlọ́run á dẹ̀ fún yín ní okun àti agbára tí ẹ máa fi tẹ̀síwájú. Omi ara yín ni, iṣan ara yín ni, ẹ̀jẹ̀ ara yín ni, Ọlọ́run ò ní fi dè yín ní agbára ti Ọlọ́run. Ẹ àwọn èèyàn wọ́n ti ń sọ fún wa wípé ká yọ̀ǹda yín, ṣùgbọ́n bàbá Ọmọborí Owó, ẹ wà níbí, ẹ Kóìkì, bàbá Fatai, gbogbo wọn náà lẹ máa jẹ́ kó sọ̀rọ̀ ní one one minute kó tó di pé bàbá kúrò. Mo dá padà sọ́dọ̀ yín, bàbá Ọmọborí Owó, ẹ bá mi gbóhùn sókè, ẹ ṣé.
Dúpẹ́ lọ́wọ́ yín. Àdúrà ni èmi á tún ṣe fún bàbá, nítorí wípé ọba tó ní wọn, ọba tó dá wọn, ọba tí ó ní kí wọ́n máa bá. Màá sáré ṣe báyìí torí pé odùfà kan ó ní ọ̀tọ̀ọ̀tọ̀tọ̀ babaláwo báyìí ló dífá fún olówó, ọ̀rọ̀rọ̀rọ̀ babaláwo lọ́rọ̀ ló dífá fún ọlọ́rọ̀. Ó ní ká jẹ́ pàtàn ká gbọ̀nwọ́ ẹ̀ sájà pòpòpò, babaláwo ọlọ́mọ ló dífá fún ọlọ́mọ. Ó ní àwọn mẹ́ẹ̀ta ni wọ́n ti kọ̀lé ọ̀hún bọ̀ wá sílé ayé. Wọ́n ní kí wọ́n rúbọ, wọ́n ní kí wọ́n rúbọ àìkú, wọ́n ní kí wọ́n rúbọ ọlá. Ọlọ́mọ nìkan ní ń bẹ lẹ́yìn tó rúbọ. Olówó kú, owó rẹ̀ gbé. Ọlọ́rọ̀ kú, ọrọ̀ rẹ̀ ṣègbé. Ta ni ò ṣàì mọ̀ pé ipa ọlọ́mọ òun náà ni òkè irun? Béèyàn bá ní owó, owó á máa gbé. Béèyàn bá ní ọrọ̀, ọrọ̀ á máa tán. Àmọ́ ẹni tó bá bí ọmọ, òun nípa òkè irun, torí pé ọmọ máa rántí ẹ̀ ní gbogbo ìgbà. Odùfà kan ló fi ń ṣe ìkìlọ̀ fún àwọn èèyàn pé ká tọ́jú ọmọ, ọmọ àfẹnubí, ọmọ àbábẹ́ bí, nítorí pé kí ipa wọn má bàa parun ni. Bàbá, ẹ ti ní ipa, ipa yín ò ní parun ní àṣẹ Olódùmarè. Lórí ọmọ ọmọ, ipa yín ò ní parun. Lórí ẹnu bí, ipa yín
Àṣẹ.
Àṣẹ o.
Àṣẹ.
Àṣẹ o. Àṣẹ.
Pé ara àwọn ọmọ tẹ́ bí náà ni àwa lónìí, pé ẹbọ tẹ́ ẹ rú, ẹbọ ọmọ ni ní agbára Ọlọ́run, ẹbọ ọmọ sì jẹ́ fún yín.
Torí pé ipa yín ò ní rùn, ipa yín ò sì ní parun.
Àṣẹ.
Lọ́wọ́ àwọn
Àṣẹ.
Ọdún ọdún pẹ́ o. Àmín.
A kí bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá, àwọn náà ti wọlé. Bóyá later ẹ bá wa pè wọ́n, wọ́n ti wọlé. Ẹ ṣé láti YSDM.
Tẹ̀síwájú ká má bàa gbà wá lásìkò, ẹ ká ara ṣe pápá kàmàbá. Ẹ ṣé gan ni.
Bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá, ẹ bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ káàbọ̀, ẹ káàtàárọ̀. A rí i pé aṣọ ọṣẹ́ náà ló wà ní ọrùn yín. Ẹ ṣé. Ó yá, ẹ bá wa kí bàbá ní ìṣẹ́jú kan, àti retí yín kí torí àní fẹ́ kí bàbá pẹ́ níbí.
Ok, ẹ kálẹ́, ẹ kú wájú o, ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa. Daddy wa Professor Banji Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. It's not easy to be 90, but kò easy láti di 9 years, let alone 9 times 10. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan ìdùnnú ni o. Àwa náà ti ń celebrate ẹ̀ ní United Kingdom bó ṣe yé wa sí. A dẹ̀ ń gbàdúrà pé this is just the beginning.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run tó fún yín ní agbára yìí á túbọ̀ máa fi agbára kún agbára. Àwọn ọmọ kí yín o, àwọn ọmọ ọmọ kí yín, àwọn ọmọ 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 náà tún kí yín. On behalf of the entire YSDM, mo ní happy birthday to you, our beloved daddy and granddaddy. I will pray that the God Almighty will continue to grant you wisdom, strength, and good health.
Mo dúpẹ́ o. Thank you, Káyọ̀dé.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé daddy.
Ẹ ṣé.
Ọláyọ̀.
Amen.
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 Ẹ ṣeun gan sà, ẹ ṣé, àdúpẹ́ sà.
Ẹ ṣé, mummy wa.
Mr. Koiki, mi mọ̀ bóyá ẹ ní nǹkan tí nǹkan méjì àbí tí ẹ fẹ́ sọ kí a tó tẹ̀síwájú, torí àní pẹ́ mú ètò yìí wá sí ìparí. Dr. Zabi, ṣé ẹ ní nǹkan tí ẹ fẹ́ bá bàbá sọ ní Yes, sir.
Àjíà, ọmọ ọmọ daddy ló fẹ́ kọ́.
Okay. You can have the floor now, darling. Ṣó gbọ́ Yorùbá? Ẹ máa kọ́ wọn Yorùbá o. Ẹ ti mute o. Ṣó kàn ń kí wọn ni? Okay. Àwọn ọmọ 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 wọn fẹ́ kí yín o. Wọ́n daddy wọ́n ní happy birthday to you, sir.
Ó kọrin ìbẹ́ta ẹ̀gbọ́n mute lọ́dọ̀ wọn.
Àgbọ́, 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 àgbọ́ nǹkan tó ń sọ.
Ẹ ti mute.
Àmì ò mute o. Ṣé ẹ ń gbọ́ mi?
Ok, àgbọ́rin ẹ̀ ó kọrin fún bàbá.
Okay, à ń gbọ́ yín nìsín, à ń gbọ́ yín nìsín.
Ah, ok, ọ̀yá Mọ́láyọ̀ nìkan.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Granddad. Happy birthday.
Happy birthday to you. Ṣé ẹ gbọ́ bàbá? Àwọn ọmọ lọ́tọ̀ ti kọrin fún yín yẹn.
Gbogbo love, I love you. I love you. Thank you. Very good.
Ó ti sọ tiẹ̀. Okay. Bàbá Ògúnríbidó, ó dà pé yín ò tí ì sọ kankan látẹ̀kọ̀.
Well, that's one of my
Ìṣẹ́jú kan, bàbá Ògúnríbidó, daddy máa jáde, ó kù 2 minutes kí daddy fi jáde. Bàbá Ògúnríbidó, ẹ jọ̀ọ́.
Tọ́, mo kí gbogbo wa.
Àdìgún Mákànjú Ọlá. Okay. Mr.
Ẹ ṣeun gan ni o.
Mákànjú Ọlá Àdìgún, à ń kí yín o, ẹ ṣé.
Ah, gbogbo yín tá a papọ̀ láti ṣe nǹkan yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára àṣẹ Ọlọ́run, àgbà yín náà á dalẹ̀ o. A máa rí yín bá o. Iṣu ọmọ àtọ̀ máa jiná fún yín jẹ o.
Àmín.
Ní agbára àṣẹ Ọlọ́run, bí a ṣe papọ̀ nínú ìfẹ́ kan, nínú ìṣọ̀kan lónìí, tá a gbé bàbá wa lárugẹ ẹ ní ọjọ́ ẹ̀yẹ àti ọjọ́ ayọ̀ yín, gbogbo yín àní fi ṣàwátì o. Ẹ ṣeun gidigidi gan ní bàbá o.
Àmín.
Ọ̀rọ̀ á yín dé ní agbára àṣẹ Ọlọ́run, ẹ̀ dé bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ẹ má jẹ́ mọ́ta kò ní ṣẹlẹ̀ lórí ẹ.
Àmín.
Ìfẹ́ tọ̀run fi sọ wa láàrin ayé ò ní dàrú o. Ayé fẹ́, ayé kọ̀, ẹ à ń lọ ni, nítorí pé májẹ̀mú Ọlọ́run ni kò dẹ̀ ní yẹ̀. My sweet daddy,
Mo dúpẹ́.
Happy birthday to you, daddy. Ẹ̀mí yá gùn fún wa, nítorí ẹni tó lọ́ọ́ bá rán níṣẹ́, gbogbo ohun tó máa fi iṣẹ́ Ọlọ́run máa ń kólé lọ́wọ́.
Àmín.
Ẹ kó la ṣe ń wò é lóyún tẹ dàbí ọmọ 60. Ẹ ní agbára Ọlọ́run, ayé fẹ́, ayé kọ̀, ilẹ̀ ìlérí yẹn ẹ máa kó wa débẹ̀ o. Okun àti agbára tọ́lọ́run fún yín, ayé ò ní gbà lọ́wọ́ yín o. Ní agbára àṣẹ Ọlọ́run, bí a ti ń wò yín tí wá ń dùn, tá a mọ̀ pé a nírètí ní ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá ò ní parun.
Ní ọjọ́ tí a bá máa na àsíá náà sókè, tọ́run máa jẹ́wọ́ agbára wípé àwọn èèyàn mi ti kúrò nínú ìgbèkùn. Ẹ̀yin báyìí Ọlọ́run máa lò láti gbé àsíá náà sókè lágbára ṣe Ọlọ́run. Ojú òní tì wá lórí yín, ojú òwá ní tẹ̀ náà lórí gbogbo alágbára ṣe Ọlọ́run. Gbogbo a máa dé ilẹ̀ lérí papọ̀. Ẹ̀yin èèyàn wa, mo kí lẹ́ẹ̀kan sí ẹ kú àtàárọ̀, ẹ ṣeun gan ni a bá rí yín bá o. Happy birthday to you, Daddy. Love you ever. Bye bye.
Ẹ ṣé, bàbá Ògúnríbidó. Kódà wọn motivate nísìn bó ṣe ń dùn mọ́ wọn tó, wọn ò fẹ́ kí bàbá kúrò bí wọ́n náà, wọn èèyàn fẹ́ kí bàbá. Wọ́n ní program lálẹ́ yìí, wọ́n náà mọ̀ cancel program yẹn nítorí bàbá, kí àwọn èèyàn lè kí bàbá, torí wọn la ṣe fẹ́ tètè parí program. So wọ́n ní àwọn fẹ́ kí àwọn èèyàn kí bàbá, kí bàbá lè máa fi ti ara wọn gbọ́. So ẹ jọ̀ọ́, Mr. Adigun, Mr. Makanjuọlá Adigun, ó yẹ ẹ̀yin náà gbóhùn sókè fún one minute. Ẹ tó bá fẹ́ kí bàbá, ẹ nawọ́ sókè, ẹ jọ̀ọ́, torí mi ìfẹ́ pé à ń pè yín, tẹ́ ẹ bá dáhùn kò ní da. Tẹ́ bá fẹ́ kí bàbá, ẹ nawọ́ sókè, ẹ ṣé. Aha, okay.
Ake, à ń dúró.
Mr. Adigun, ṣe wà ń bẹ̀? Ok, ẹ jẹ́ kí n pè láti ibi tí mo. Ok, Mr. Ọmọọba Adédayọ̀ Joseph, òun ni president Ìfẹ́lódùn, ó yẹ gbóhùn sókè. Ọmọọba Adédayọ̀, ẹ ti hàn mí tó yẹ gbóhùn sókè, ká gbóhùn yín, àgbóhùn yín o.
Mo kí bàbá mi ọlọ́jọ́ òbí, bàbá wa, Pòfẹ́sọ̀ wa Adébánjí Akíntóyè.
Ẹ ṣé, mo dúpẹ́.
Orúkọ là ń pọ ọmọ ọba aládé, orúkọ là ń pè ìjòyè. Ẹ má ṣe bínú pé mo pè lórúkọ bàbá. Agbára Elédùmarè, ẹ ti ṣe 90 years, ẹ ṣe 100, ẹ ṣe 120, ẹ wá ṣe 130 lágbára Ọlọ́run. Ní ìwòye ọdún tó ń bọ̀, orílẹ̀-èdè Yorùbá la máa ti celebrate ní 91 years birthday.
Amen.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Bàbá, iṣẹ́ tó ríran ẹ dandan ni ẹ ó jẹ́ òkè tó lọ láyé. Iṣẹ́ tọ́lọ́run rán ẹ sọ́mọ Yorùbá ẹ ó jẹ́ kẹ́ tó lọ láyé. Ẹ ó kó wa délẹ̀ ìlérí wa ọ̀nà. Dandan ni ẹ máa kó wa délẹ̀ ìlérí Elédùmarè, bó ṣe máa rí nìyẹn o.
Amen. Amen.
Gbogbo ọmọ Ìfẹ́lódùn àpapọ̀ afárá kì í o wípé àṣèyí ṣàmọ́dún.
Amen.
Ẹ ṣé gan ni bàbá.
Mo dúpẹ́.
Ẹ ṣe President wa nífẹ̀ẹ́ lódùn nìyẹn. Ẹ ṣeun gan, adúpẹ́ lọ́wọ́ bàbá náà, dúpẹ́ lọ́wọ́ yẹn ṣe. Ẹni tó kàn ní ìsìn náà ni brother wa Àdìgún Mákànjúọlá. Ẹ bá gbóhùn sókè, one minute ní kíákíá. Ẹ jọ̀ọ́, àfẹ́ kí bàbá pẹ́ lórí ìjókòó yẹn, jọ̀ọ́, nítorí tọlọ́run.
Ẹ bàbá, mo kí yín o, mo dẹ̀ nífẹ̀ẹ́ yín gan.
Yọlá.
Ọmọ yín Àdìgún Mákànjọ́lá kí yín gan. Mo dúpẹ́ lọ́wọ́
Bẹ́ẹ̀ ni mo ti voice ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Gbogbo àwọn program, gbogbo àwọn kọ lórí gbòǹgbòrò ní Nation newspaper nípa self determination ló jíjà wa nígbà tá a wà ní university. I used to follow your column on Nation newspaper on Egbongboro, where you most times write about the concept of self-determination. As at that time, you were in the US, heading the Odua Foundation pẹ̀lú àwọn Barrister Tuton. I have been following now for the past 35 years of that tremendous potential that God Almighty have deposited in you, which today is now leading, is now making you to become the voice of the voiceless in Yoruba nation. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níṣojú yín, iṣẹ́ tẹ́ bẹ̀rẹ̀ táwọ́lọ́wọ́ gbélé yín lọ́wọ́, ẹ̀ parí ẹ̀ ní agbára Ọlọ́run. Gbogbo àti ilẹ̀ àtẹ́lẹ̀ ìdùnnú àti ayọ̀ o.
Mo dúpẹ́.
Mo kí gbogbo àwọn leaders wa. Baba, happy birthday and a resounding happy new year. God bless you, sir.
Ẹ ṣeun gan, brother mi Mákànjúọlá, ẹ ṣé. Ẹ ojú òní tì yín, ẹ̀yin náà dàgbà ẹ̀dògbò lágbára Ọlọ́run. Ah, ẹni tó kàn ní ìsìn wọn ni bàbá wa Ọlánọsẹ S Lawal Ọlánọsẹ. Ẹ bá gbóhùn sókè sá.
Mo kí nípa pẹ̀tù àdúrà àkó àjọ fún bàbá wa Bánjí Akíntóyè. Bàbá, má bínú pé a pè yín lórúkọ. Ìgbà ọdún ọdún kan ní Ọlọ́run ó fi ṣe fún yín o. Àjíǹde ara yóò máa jẹ́ fún yín o. Àgbà tó dáa tó ṣe é mú yan gẹ̀ńlẹ̀ Yorùbá lẹ jẹ́. Àní rí yín ká bú sẹ́kún, ẹ̀yin ò ní ra wa náà ẹ bú sẹ́kún. Ọlá ànábì wájú Ọlọ́run ọba tó wá ní sọ àtààbò lọ́dọ̀ Wá ṣàlékún ẹ̀ lórí yín. Ọba tó làlàáfíà lọ́dọ̀, iṣan ara yín ni, ẹ̀jẹ̀ ara yín ni, iṣan ara yín ni, tó fi dórí awọ, orí èékánná, orí itọ́, orí ìtọ̀, tó fi dárí gbogbo kẹtẹ mú wálé ayé pátá gbogbo, Ọlọ́run bá fi àlékún àlàáfíà rẹ̀ lọ́bọ̀ wá sí fún yín o.
Àmín Ọlọ́run. Àmín. Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé o, mo dúpẹ́. Thank you. God bless you.
Ok, ẹni tó Àmín sà. Ẹni tó kàn ní ìsìn ní Techno. Ẹ máa tẹ bá fẹ́ wọrú ètò báyìí, ẹ máa forúkọ yín sí. Orúkọ yín ò ṣe Techno àbí Tẹ́jú Ọlálẹ̀ ń jẹ́ ni. Ẹni tó Techno, ẹ bá wa gbóhùn sókè. Ẹ ṣé. Ta ló wà lábẹ́ Techno sà mà? Kí lẹ wí? Kí lorúkọ yín sà mà? Ẹni tó wà lábẹ́ Techno, ẹ gbóhùn sókè. Ok, bóyá ẹ tí ready, ẹ jẹ́ kí n pe brother mi Prince Adébọ̀wálé Adéwùnmí, ẹ bá mi gbóhùn sókè sà, kẹ́kí daddy.
Ẹ ṣé ìyá wa, mo kí bàbá mi, bàbá rere, bàbá òtítọ́, bàbá wa Professor Emeritus Stephen Adébánjí Akíntóyè. Èmi ọmọ yín ni o, Prince Adébọ̀wálé.
Ah, Adébọ̀.
Sà, inú mi dùn pé Ọlọ́run Ẹlẹ́dùmarè tó ń ṣọ́ yín dé 90 years, ó tún máa ṣọ́ yín jù báyìí lọ ní lágbára Ọlọ́run. Bá ṣe sọ tẹ́ fi gbàdúrà nínú fídíò tẹ́ ṣe, Ọlọ́run ọba ló ń gbẹnu yín sọ̀rọ̀ níwòyí ẹ̀mí ẹ̀. Inú ilẹ̀ Yorùbá la ti máa ṣe ká ṣe Èdùmàrè àtúnṣe jù báyìí lọ. Ẹ̀ tó pé mo ní mi dùgbà tí last year tí mo wá wò yín ní Kútọ́nù tí mo rí màmá ìfàgbà tó bá gbọ́ pé màmá tó ti lọ, mo mọ̀ pé màmá rere ni màmá yẹn. So lágbọ́ Ọlọ́run, ẹ̀yin màmá máa dáa.
Àmín.
Ọdún á dẹ̀ jìnnà síra wọn láṣẹ Èdùmàrè.
Àmín.
Irú àwọn bàbá bàlà ń wá ní ilẹ̀ Yorùbá, àwọn bàbá tẹ́ pé wọ́n máa mú kínú àwọn Yorùbá dùn, because tí ìbá ti ń rí yín tẹ́ ń sọ̀rọ̀, inú mi máa ń dùn. Àmọ́ ẹjọ́ gbogbo èèyàn yàn bàbá bó ṣe máa wà ní Kútọ́nù yẹn, táwọn èèyàn wà pẹ̀lú wọn yẹn, nǹkan tó dáa ni. Àbí bàbá ṣe ń sọ̀rọ̀ tó ń ṣe gbogbo tó ń ṣe yìí náà ni òun ló fún wọn lókun àtagbára. Bàbá, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kò ní sú yín bàbá, kò ní rẹ̀ yín. Ọlọ́run tó máa lọ́rẹ̀ mí yín. Mo wá gbàdúrà fún bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣàánà, olórí ogun wa. Ọlọ́run bá rámúra agbára àní ṣubú ọ̀tún dẹ̀ níjọ́ wa lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àmín. Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Thank you. Ó ṣé.
Ẹ ṣeun gan sà. Ẹ ní sùúrù, bàbá wa kan wà lórí ìpè ń bíbá yìí, bóyá wọn ò rí bí wọlé ni wọ́n ti ń pè mí látẹ̀kọ́. Ẹ má bínú. Bàbá wa alàgbà Wọlé Dúyìlé, ó yá, ẹ bá gbóhùn sókè, ẹ fẹ́ kí daddy.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé àlàájá mi, yóò dáa fún yín o. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú bàbá Ọlọ́run. Ọmọ rere àgbẹ̀yìn gbogbo wa o. Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀mí yín fún mi. Èmi torí tèmi gangan lọ́lọ́run ṣe dẹ̀mí yín sí, torí ẹ̀yin bàbá mi gangan. Ẹ̀yin lẹ bí bàbá kú mi ti kú. So bàbá, mo ti fà fún yín ní orúkọ kan. Mo fẹ́ announce ẹ̀ lójú ogun èèyàn, nítorí pé Mósè ló kó ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú tó kó wọn dé ilẹ̀ lérí. Ẹ̀yin á kó wa dé. So ẹ̀yin náà, you are now Moses Stephen Banji Akíntóyè. Bẹ́ẹ̀ náà ni mo fún Ìgbòho ní David, nítorí pé Ìgbòho ló kọ́ka Goliath tán fi ṣẹ́gun àwọn Philistine. Gbogbo àwọn Philistine Fúlàní tí wọ́n gbógun tì wá bá ṣe máa parun nìyẹn. Báwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Egyptian ṣe parun nínú òkun pa, bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá Yorùbá, àwọn ọ̀tá bàbá Bánjí Akíntóyè, ọ̀tá Ìgbòho àti gbogbo ọ̀tá tó bá gbógun tilẹ̀ Yorùbá, wọ́n máa parun ni, wọ́n máa ṣègbé. Bàbá, mo kí happy birthday. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀ láyé, àṣẹ ṣàmọ́dún àárín yín pẹ́ ẹ pẹ́pẹ́pẹ́, ẹ sì máa lo, ẹ máa dé 120 nínú ara líle, nínú ara pípé. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé o. Gbogbo ẹ tẹ wà ń bẹ ajé àpín àrà ẹkújọ́ mẹ́ta yóò dáa fún yín o. Ẹ̀ẹ́dà Fatai Ògúnríbidó, ẹ ṣé o. Kóìkì ò ṣé, ọmọ ìyá mi, yóò dáa fún ọ. Bàbá, èmi ni ọmọ yín tòótọ́, alàgbà Ọmọlúwàbí Wọlé Ilé láti location 1410. Ẹ ṣé o, yóò dáa fún yín o. Ẹ bá tẹ̀síwájú.
Ẹ ṣeun gan sà, ẹ ṣe àdúpẹ́ sà, ẹ ṣeun gan sà. Báyìí, tí ó kàn tí wọ́n máa bá a gbóhùn sókè, ọ̀wọ́n náà ni brother mi. Ẹ má bínú, mò ń bọ̀ o. 697. Ok, brother mi, Dr. Kofo Àárín Ọlá, ẹ bá a gbóhùn sókè sà. Dr.
Ẹ ṣeun.
Kofo Àárín Ọlá.
Ní orúkọ ẹgbẹ́ Ìlànà Oòduà ti apá ìwọ̀ oòrùn Canada Àti YSDM Canada.
Canada.
Mo kí yín, bàbá wa, kú ọjọ́ ìbí yín, ẹ kú oríire. Ó pẹ́ ẹ̀mí nínú àlàáfíà àti ara líle.
Ẹ ṣé.
Fún àwọn tí ò gbọ́ èdè Yorùbá dáadáa, sir, long may you live in excellent health, sustainable wealth, and sound mind to eat,
Amen.
Thank you very much.
Enjoy the fruit of your labor. Just as a thousand ages in God's sight are like an evening gone, so shall it be for you in peace and prosperity. Happy birthday.
Amen. Amen.
Amen. Ẹ ṣeun gan sir.
Thank you, my brother.
Ok, ẹni tó kàn nísìn ni Anna Tọwọ́bọlá, ẹ bá gbóhùn sókè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ní kọ́mọ́kọ́mọ́. Ẹ ṣé.
Mo kí bàbá wa, bàbá wa ni wọ́n, bàbá bàbá wa ni wọ́n. Mo kí yín gan-an ṣàpẹ́kù oríire. Àdúrà tí pọ̀, orin lèmi fẹ́ kọ fún yín. Mo dẹ̀ fi Psalm 138 verse 8, mo fi gbàdúrà fún yín pé Olúwa á ṣe gbogbo ohun tó ń ṣe tí yín ní àṣepé.
Mo dúpẹ́.
Gbogbo iṣẹ́ yín lolúwa lé orúkọ Jésù ló máa wà rewarded lórí Yorùbá Nation. Tó mo fẹ́ kọ pé àṣeyí ṣàmọ́dún o, ṣàmọ́dún o, àṣeyí ṣàmọ́dún o, ṣàmọ́dún o. Olúwa kó wà pẹ̀lú yín, kó fòun rere kẹ́yìn bàbá. Àṣe à à à àṣàmì àmì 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 mo ṣe
Dúpẹ́ o, àmín àmín o. Yeah.
Àmì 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 àṣeyí
Praise the Lord. Dúpẹ́ o. Lẹ́yìn orin yẹn, ṣé mo lè wá? Àjìyà.
Sá.
Lẹ́yìn
Dání sí o.
Ẹ mò ń bọ̀, ẹ mọ́ mi ò gbọ́ nǹkan tó ń sọ torí orin yẹn sà.
Bàbá, Olúwa ṣe gbogbo ohun tó ń ṣe tí ní àṣepé. Gbogbo iṣẹ́ yín Yorùbá Nation
Àmín sà.
Wọ́n ní ṣé lẹ́yìn orin màmá wa pé ṣáwọn lè máa lọ.
ní orúkọ Ẹ̀rù ò ní bà wá.
Ẹ ní mọ́mì ẹ ṣe Àmín àmín àmín.
Ní orúkọ Jésù, àní fi ń ṣàwátì.
Ẹ ṣe, ẹ fún àwọn ẹlòmíì láàyè. Ó kù àwọn èèyàn mẹ́ta, daddy.
Mi ní Evangelist Tọwọ́bọlá.
One one minute lọ́dẹ̀ máa ṣe, one one minute lọ́ máa ṣe àwọn mẹ́ta tó kù yẹn jọ, daddy. Ìfẹ́ náà ni wọ́n ti wà ń bí látẹ̀ẹ̀kan. Ó yá, ẹ Techno, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ ní ìsìn, Techno, ó yẹ sọ̀rọ̀ ní kíákíá, one minute, Techno.
Àjìyà, má jẹ́ kó ju mẹ́ta yẹn o.
Kò ju mẹ́ta lẹ́yìn tàṣàkẹ́, kẹ́nì kankan má náwó mọ́ ẹ jọ̀ọ́. Lẹ́yìn Àṣàkẹ́, má náwó mọ́ o.
All right.
Ó yá, Techno, ẹ sọ̀rọ̀, ẹ tún ti náwó sókè, ẹ tún sọ̀rọ̀ mọ́, ẹ hàn mí tara yín sàmì òmẹ́ni tó wà lábẹ́ Techno. Ok, àrólé bàbá 1010, ó yá, ẹ sọ̀rọ̀, one minute, àrólé.
Yeah, mo kí bàbá mi Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ náà ni láti ẹgbẹ́ Ìmọ́lẹ̀ Ńlá Ògo Adúláwọ̀, gbogbo wa pátápátá nínú ìkànnì yìí, a kí bàbá wa Professor Banji Akíntóyè kú ọjọ́ ìbí tòní. Àrólé bàbá 1010 fans club náà, wọ́n tún ní ká kí bàbá wa pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Bàbá, ẹ máa kó wa dé ilẹ̀ ìlérí lágbára Elédùmarè.
Àṣẹ. Lágbára Ọlọ́run.
A máa rí yín bá o lágbára dẹ́dà ṣẹ̀dá.
Àṣẹ.
Ayọ̀ àtàláfíà ní gbogbo wa fi máa pàdé ara wa nínú Yorùbá Nation lágbára Elédùmarè.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun o bàbá wa, ẹ pẹ́ fún wa o.
Àṣẹ. Ẹ ṣé. Àṣẹ. Thank you so much.
Ẹ kú ọjọ́ ìbí o.
Ó yá, Àṣàkẹ́.
Àṣèyí ṣàmọ́dún.
Àmín. Àṣàkẹ́, ó yá, gbóhùn sókè. Lẹ́yìn yẹn, kí Dr. Zabi bá wa kó lẹ̀. Ó yá, Dr.
Mo kí bàbá wa o, bàbá wa ọ̀jọ̀gbọ́n, a kí yín o wípé ẹ kú ọdún o, àṣèyí ṣàmọ́dún o, lágbára Ọlọ́run, nínú ayọ̀, ìfọ̀kànbalẹ̀, àlàáfíà, lágbára Elédùmarè, ẹ ò ní ṣàìsàn o.
Zabi, ẹ get ready.
Ọlọ́run ọlọ́jọ́ òní á bá wa wà pẹ̀lú ẹ, ti dàgbà, ẹ dògbó,
Àmín.
Ṣé mo dúpẹ́.
lágbára Elédùmarè, a ò ní fi yín ṣe àwátì, ẹ kó wa délẹ̀ ìlérí o lágbára Elédùmarè.
Àmín.
Nígbà tí orílẹ̀-èdè Yorùbá bá máa wá dúró, a ò wá ní dúró ìṣẹ́jú kan fún yín lágbára Elédùmarè.
Lágbára Ọlọ́run.
Ayé ṣọdún yìí, ẹ ṣe ẹ̀mí o lágbára Ọlọ́run, ẹ ṣe 120, ẹ ṣe 150, ẹ ṣe 200 Elédùmarè.
Àmín. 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 Ẹ̀yẹ́ dẹ̀ ti tó àfẹ́ 200.
Bàbá dáadáa.
Bàbá àlùbáríkà.
Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni láìṣe Èdùmàrè. Ẹ ṣé gan ni.
Àmín. Ẹ ṣé.
Ẹ ṣé Àṣàkẹ́, ó ti ṣe. Dr. Zabi, ó yá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá láti ẹ bá wa kọ́ álẹ̀ kí bàbá fi kúrò. But Dr. Zabi, that's it. Ẹ má nawọ́ sókè mọ́, ẹ jọ̀ọ́.
Happy birthday to you, Daddy. Happy birthday to you, sir. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìgbà ọdún ọdún kan náà láti máa máa pè fún yín, sir. Inú wa dùn. À ń rí yín, inú wa dùn. Inú wa tó ń dùn wá ní ibi ìbànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì yín, ojú òní tì wá. Mo wá fi ẹnu bàbá wa, mo fi kí gbogbo ẹ̀yin tẹ́ ráyè láti kí wọn. Bàbá ti gbọ́, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ kán lè lọ sùn. Àwa náà sì ń continue party lọ ń bí báyìí. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àárín yín pẹ́pẹ́pẹ́pẹ́. Àti ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò, ọmọ ọmọ bàbá, kí yín o, wọn lẹ ṣe ẹ kú àgbọ́ dìde. Àní pera wa fún ìbànújẹ́. Bàbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ kó wa délé lérí. God bless you, sir. Happy birthday to you, sir. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, Dr. Zabi, thank you so much. Kóìkì, mo fà á lé yín lọ́wọ́ lọ́hùn-ún o, torí ọ̀nà wọn ò ní oúnjẹ wọn ti wà ńbẹ̀ àtàwọn tó ń serve drink. Ẹ má tí ì lọ, ẹ̀yin èèyàn wa, àti oúnjẹ àti drink la máa fi ránṣẹ́ sí yín. Wọ́n ti ṣe ọ̀wọ́n Zoom ti ṣàlọ́, wọ́n ti ṣe bí a ṣe máa fi oúnjẹ bá ṣe máa fi ránṣẹ́ síra wa lórí Zoom. So kẹ́ dúró síbẹ̀. Daddy, akíyín, akíyín, ẹ ṣeun gan sà. Akíyín, ara yín á le pọnpọn, kò ní rẹ̀ yín, kò ní sú yín. Ẹ jẹ́ ká yọ̀ǹda yín kí ẹ lọ fi ẹ̀gbẹ́ lélẹ̀. Kóìkì, ẹ bá mi gbé ńbẹ̀, ṣe wà ńbẹ̀.
Kí daddy wa, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká jẹ́ kí daddy lọ rest. Ẹ ṣé gan ni bàbá wa, ẹ pẹ́ fún wa daddy, a máa rí yín bá láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo àwọn èèyàn wa. Nígbà tí daddy wa tí wọ́n ń lọ, jẹ́ kí a máa kí bàbá pé happy birthday lẹ́ẹ̀kan sí pé a tún máa rí wọn bá ní ìgbà tí ọba tún láǹfààní láti tún wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ káàkiri. Ẹ ṣé gan ni o, daddy.
Tani bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Gbogbo ẹ̀yin tí a pè, tí ẹ jẹ́ wa, tí ẹ wá ṣe kí ni, tí ẹ wá yẹ́ bàbá sí, àti àwọn tí wọ́n ti ṣe, tí wọ́n ti fi nǹkan sí àpò fún bàbá pé ká fi ránṣẹ́ sí bàbá, gbogbo yín la kí. Ẹ̀yin tí ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ náà, tó bá wù yín kẹ́ ṣe, ẹ lè pe anybody, Kóìkì ní World Media, anybody tẹ́ bá mọ̀, wọ́n á send account sí account yẹn. A dẹ̀ ti fi sí orí ìkànnì yìí láwa tá a wà lórí Zoom, bẹ́ẹ̀ náà ló wà lórí YouTube náà. Ẹni tí ó bá fẹ́, tó bá fẹ́ fi nǹkan ránṣẹ́ sí bàbá ẹ, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ojú òní tì wá ní agbára ti Ọlọ́run. Gbogbo mo fẹ́ mo fẹ́ wa pátápátá lọ́lọ́run máa ṣe fún wa. Gbogbo mo kọ̀ mo kọ̀ wa, Ọlọ́run á bá wa kọ̀ ọ́ ẹ ní agbára ti Ọlọ́run. Á fi àsìkò yìí má sá ẹnìkan sọ̀rọ̀.
Mo ní àṣẹ Èdùmàrè.
Àṣẹ. Á fi àsìkò yìí, á fi pé Mọ́mí Ọláoyè kí ẹ fún wa ní, kẹ́ ẹ bá wa ṣe closing remark. Ṣe wà ń bẹ̀?
Má gbàgbé nípa tìwé bàbá, ẹ tún àwọn èèyàn létí mà.
Ok, ẹ jẹ́ kí n tún ṣe lẹ́ẹ̀kan sí. A ti ń sọ láti, a ti ṣe bí ẹ̀ẹ̀mejì. Tí ẹnjìníà wa tó bá gbé mi sí ojú àwòrán, ẹ jẹ́ ká tún ṣàlàyé ìwé bàbá. Ẹnjìníà wa, ẹ ṣe. Ìwé yìí, ìwé bàbá ni. Ìwé ẹ ti gbọ́ ìgbà tí wọ́n ní wọ́n ti ń kọ̀wé yìí, ṣùgbọ́n wọ́n kọ́ tó wá kó papọ̀ jọ, ọdún 2 ni bàbá tún fi kó jọ. Wọ́n ti ń kọ́, wọ́n ní láti 80s ni bàbá ti ń kọ̀wé yìí. Wọ́n fẹ́ kó pé, wọ́n pè ìwé yìí ní The Yoruba People. Òun ni wọ́n pè ìwé yìí. Pages ẹ̀ dẹ̀ wà, ó jẹ́ nearly 900 pages. Òun ni ìwé yìí. Kò ń ṣe pictures ló wà nínú ẹ̀ o, ọ̀rọ̀ ló wà nínú ẹ̀ tí wọ́n kọ. Then nǹkan tí àfi wá tiẹ̀ wá ṣe autobiography bàbá wa, ìtàn ìgbésí ayé bàbá wa, òun ni wípé ó wà nínú ìwé yìí. Òun ló wà ní page, ó wà ní, yes, ó wà ní the first page. Ìtàn ìgbésí ayé bàbá wa, ibẹ̀ lẹ ti máa máa kà á. Òun ni ò jẹ́ ká sọ nǹkan kan. Ẹni tó bá fẹ́ mọ ìtàn ìgbésí ayé wọn, ìgbà tí wọ́n bí wọn, á ti mọ̀ ní ìsà ti mọ month wọn, school tí wọ́n lọ, gbogbo ibi tí wọ́n rìn dé nílé ayé, àtìgbà tí wọ́n tẹ̀lé bàbá wa, kí bàbá wa Awólọ́wọ̀, gbogbo ẹ̀ ló kúnnú ìwé yìí. Bí nǹkan bí ọmọ Yorùbá ṣe jẹ́, bí a ṣe jẹ́, bí a ṣe mọ̀, òun ni The Yorùbá People. Ìwé tó kún ni, tó kún gidi ni. Bóyá bíi 10 pages lèmi sì kà ń bẹ̀ torí kò sáyè ni. Ṣùgbọ́n ní agbára ti Ọlọ́run, tó bá jẹ́ pé èyí tí mo kọ́kọ́ rà, Tó bá jẹ́ wọ́n yọ̀ǹda ẹ̀ fún mi ni, màá ti kà á, torí mo gbọ́ holiday nígbà yẹn. Ṣùgbọ́n ńgbà tí àwọn màmá wa kan tí wọ́n tó ń fẹ́ tọ́dẹ̀ lọ́wọ́n fẹ́ bá dì tọ́dẹ̀ ń pè mí gbogbo gbà, mò ń láti gbé fún wọn ni. Ìwé yìí kù mẹ́fà lọ́wọ́ mi báyìí nísìnyí, ó kù mẹ́fà báyìí, èyí tó ṣẹ̀ṣẹ̀ tó tún ṣẹ̀ dé bíi 2 weeks ago, ó kù mẹ́fà. Ẹ tó bá fẹ́ is £100. Tó bá jẹ́ UK ní £6.99, òun náà la máa fi ṣe, la máa fi kún, tá a máa fi deliver ẹ̀ fún yín. Tó bá dẹ̀ jẹ́ ní another country, ẹ lè sọ fún wa nígbà tẹ́ bá send bóyá bíi 110, nǹkan tó bá jẹ́ màá sọ fún yín. Ọlọ́run ẹlẹ́dàá, kò lè ju £10 náà lọ, torí ìwé láti gbé nǹkan bí tó bá ti jẹ́rú nǹkan báyìí kò ń sábà wọ́n. Bó bá pọ̀ jù, bóyá £15, bóyá Austria ní, Australia ní o, bóyá Hong Kong ní o, bóyá, but tó bá jẹ́ Europe country, less than £10 ó máa débẹ̀. So kí Ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa, owó tá a máa fi ṣe ilé ayé, torí ìwé yìí, ìwé tí wọ́n máa fi sílẹ̀ fún àrọ́mọdọ́mọ ni. Ìwé tá a máa fi sílẹ̀ fún àrọ́mọdọ́mọ òun nìwé yìí. Kò jẹ́ kí Yorùbá kan kó má ní nílé, kò jẹ́ bí Kóìkì ṣe wá sọ lẹ́ẹ̀kan. Ṣé tó bá sọ pé a fẹ́ bá bàbá wa ṣọjọ́ ìbí, ipe ó yá ká lọ, táyè bá gbà wá, torí gbà míì àyè máa wà kò ní sówó, gbà míì owó máa wà kò ní sáyè, ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ lọ kò sáyè ni. Ṣùgbọ́n bí ò sí wá sáyè yẹn, ẹ bá wa ra ìwé yìí kẹ́ fi appreciate bàbá wa. Ẹni tí ò bá wá fẹ́ ra ìwé àbí tí ò ní ra, ẹ fi nǹkan sí àpò fún bàbá wa. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mi ò ṣe àgbé o, ṣùgbọ́n bàbá deserve jù yẹn lọ lọ́wọ́ wa. Bàbá deserve jù yẹn lọ lọ́wọ́ wa. Bàbá mélòó ní èjì wọn tó dúró tì wá, tí wọn ẹ gbọ́ nǹkan tí ojú bàbá ti rí ní Yorùbá Nation? Ẹ mọ nǹkan tí àwọn ọmọ Yorùbá aláìmoore míì tí wọ́n ti ṣe fún bàbá ní Yorùbá Nation. Á tó nǹkan tí wọ́n máa sọ pé òun ò ṣe mọ́, ṣùgbọ́n bàbá focus ní hàn tí ẹ̀mí ìdí ẹ̀rù pọ̀ ń gbọ́ ìtí ìmí inú wọn tó bá tún wá padà wá. Yes, ẹ lè rí ní Nàìjíríà náà, of course, yes, yeah, ẹ lè rí ní Nàìjíríà náà. Tẹ bá fẹ́, ẹ sọ fún wa, á débẹ̀. Á débẹ̀, á délẹ̀ Yorùbá, kì í ṣe ní ilẹ̀ Haúsá wa àtà ní ilẹ̀ Yíbò àdẹ̀tà ilẹ̀ Haúsá, ẹ̀rí ilẹ̀ Yorùbá lágbára tọlọ́run. Ọlọ́run á ṣe nírọ̀rùn fún ọ. Ṣé rí gbogbo nǹkan tẹ́ kọ ní Yorùbá yẹn, mo fẹ́ lè má lè kà. Kọ́lọ́run kó ṣàánú wa. Nàná tún lọ sí school Yorùbá gan bá pé English lẹ́kọ̀ọ́ ní ìsìn àti sáré kà ní kíákíá, ṣùgbọ́n Yorùbá sì ṣe bó bá fẹ́ lọ, a sì máa join ẹ̀ papọ̀ ní. Kọ́lọ́run kó ṣàánú wa. So tẹ́ bá fẹ́, ẹ kàn sí wa. Nọ́mbà tẹ́ lè pè sí níbí báyìí òun ní +44 07946313106. Àwọn kan tí wọ́n ti sanwó, àwọn bíi mẹ́fà kan ti sanwó tí mi ò tí ì post ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ẹ bá ẹ má ẹ ní sùúrù fún mi nítorí tọlọ́run ọba. Àwọn UK rẹ̀ ni àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà wà, so màá post ẹ̀ ní weekend yìí. Ẹ máa gbà, first class la máa fi ṣe títí Monday, Tuesday ní agbára tí Ọlọ́run á tẹ̀ yín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rà á, ẹ yá, ẹ bá wa tètè ṣe ní kíákíá. Mẹ́fà náà ló kù. Ẹ ṣeun gan, ojú ò ní tì wá o.
Tiwa la ti máa ṣe.
Àmín.
Nǹkan kan ò ní dí wa lọ́nà.
Àmín.
Ọlọ́run ló ní gbogbo agbára. Kò sẹ́ni tó lè stop Ọlọ́run from doing what he wants to do for mankind. Yeah. There is nothing too hard for him. That's our song. Moses ní nígbà tí àwọn ọmọ Israel jáde tán tó wá clear pé kò sẹ́ni tó lè lé wọn mọ́, tí àwọn ọmọ Egypt ti, àwọn army Egypt ti perish sínú Òkun Pupa. Moses wẹ̀ yẹn, ó wẹ̀ ha. Is that possible? Eh? But who is like unto thee, O Lord? Our own cry. O Lord, there is nothing too hard for thee. I congratulate you all.
Thank you, sir.
This time next year, we'll be celebrating in our own homeland.
Amen.
The power of God will do it. The love of God will do it. Amen. There is nothing too hard for him. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Happy birthday, sir. Long life and prosperity.
Hip hip.
Hooray to you. Happy birthday to you. Happy birthday, Grandpa. Happy birthday to you.
Mo dúpẹ́ o, mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ níwòye àmọ́dún orílẹ̀-èdè tiwa.
Níwòyí àmọ́dún, tá a bá ń ṣe àjọyọ̀ yìí ní ìwòyí àmọ́dún, orílẹ̀-èdè tiwa la ti máa ṣe.
Àmín, àṣẹ.
Nǹkan kan ò ní dí wa lọ́nà.
Àmín.
Ọlọ́run ló ní gbogbo agbára. Kò sẹ́ni tó lè stop Ọlọ́run from doing what he wants to do for mankind. Yeah. There is nothing too hard for him. That's our song. Moses ní nígbà tí àwọn ọmọ Israel jáde tán tó wá clear pé kò sẹ́ni tó lè lé wọn mọ́. Àwọn ọmọ Egypt ti àwọn army Egypt tán ti perish sínú òkun pupa. Moses wẹ̀yìn, ó wẹ̀, "Ah, is that possible?" Eh? But who is like unto thee, O Lord? Our own cry is, Lord, nothing is too hard for you. That's our own cry. Nothing is too hard
for you.
That's it. Ah, Lord God. Ah, Lord God, behold, thou hast blessed our nation by thy great love and outstretched hand. There is nothing too hard for thee. Oh, Lord, there is nothing too hard for thee. I congratulate you all.
Thank you, sir.
This time next year, we'll be celebrating in our own homeland.
Amen.
The power of God will do it. The love of God will do it.
Amen.
There is nothing too hard for him. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Right. So now we can eat our cake and drink our whatever.
Champagne
and eat Huh?
and have fun. Be merry.
All right.
Kàgbéga fàyè rí, ìgbà wa ní pé bá ti bẹ̀rù làwọn ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Bàbá, dìde, dìde, dìde.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Bàbá bẹ́ẹ̀ dìde gẹ́gẹ́.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ẹ bá wọn jẹ́.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
No going back.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá. Happy birthday, sir. Long life and prosperity.
Hip hip.
Hooray to you. Happy birthday to you. Happy birthday, Grandpa.
Ibi ẹ ò rí bí Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV,